Bíi pé ara yín ò yá sà. Ẹ mọ nǹkan tẹ́ ń sọ lẹ́nu, ẹ ro nǹkan tẹ́ ń sọ yẹn dáadáa. Tẹ́ bá ti ṣe show yín yẹn tán, ẹ kí máa padà tún wò kẹ́ tó post ẹ̀ ọ́. Bóyá kò sí àgbà kọ̀ọ̀kan tẹ́ máa ń fi ọ̀rọ̀ lọ̀ kó tó di pé ẹ máa ń post fídíò yín yẹn. Ẹ̀yin sọ fún àwa wípé ìgbà tí àwọn Sókótó ń bọ̀ pẹ̀lú Fúlàní, wọ́n jọ wá sí Ìwó ni. Àwọn ló tẹ̀wódò.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Mufti Ìwó, mo rí pẹ́ ń fagbáná. Tẹ bá ti ń bọ̀ níwàásí yẹn tẹ máa fi wá ṣe yẹn, ẹ ti fagbáná, ẹ ti fa gbogbo ẹ, ẹ ti rú gbogbo ẹ̀pọ̀ àti gbó àti gbogbo àtọ̀tí, ẹ ti fa gbogbo ẹ̀pọ̀. So tẹ bá ti wá débẹ̀, ẹ kí n mọ nǹkan tẹ máa ń sọ mọ́. Ìsọkúsọ á kàn máa jábọ́ lẹ́nu yín ṣá. Ó yẹ kẹ́ kò yẹ kẹ́ sọ pé Ìwó nìkan làwọn Fúlàní jọjọ tẹ̀dó. Ó yẹ kẹ́ sọ pé gbogbo ilẹ̀ Yorùbá náà jọ wá láti Ṣókótó tán jọ tẹ̀dó. Tẹ́yin bá fẹ́ cleanse ara yín mọ́ Fúlàní, ẹ̀yin ẹ kó gbogbo ẹrù yín, ẹ lọ dúró sílùú àwọn Fúlàní, kẹ́ lọ máa ṣe mọ́fìtì Fúlàní, mọ́fìtì Ìlọrin bẹ̀. Ṣùgbọ́n pé kẹ́ wá máa pàtàn Ìwó mọ́ àwọn Fúlàní yẹn, ó dàbíi pé ara yín ò yá sà. Ẹ mọ nǹkan tẹ́ ń sọ lẹ́nu, ẹ ro nǹkan tẹ́ ń sọ yẹn dáadáa. Tẹ́ bá ti ṣe show yín yẹn tán, ẹ kí máa padà tún wò kẹ́ tó post ẹ̀ ọ́. Bóyá kò sí àgbà kọ̀ọ̀kan tẹ́ máa ń fi ọ̀rọ̀ lọ̀ kó tó di pé ẹ máa ń post fídíò yín yẹn. Ẹ̀yin sọ fún àwa wípé ìgbà tí àwọn Sókótó ń bọ̀ pẹ̀lú Fúlàní, wọ́n jọ wá sí Ìwó ni. Àwọn ló tẹ̀wódò. Yorùbá ti parí ọ̀rọ̀. Tìlú bá ń tòrò, ó ní tílé bá ń tòrò, ọmọ àlebẹ̀ ò tí ì dàgbà. Ẹ ṣe lọ jẹ mọ́fìtì yẹn sí Ìlọrin? Ẹ ṣe lọ jẹ mọ́fìtì yẹn sí Ìlọrin? Mi ò dẹ̀ bá yín wí. Ìgbà tí Olúwo títí wa, ìgbà àtijọ́ tó láyé ti dáyé tó ti ń jẹ Olúwo, Olúwo wo ló wé láwàní rí? Tí Abdulrasheed ọba Olúwo tó ń wé láwàní, táwọn ogo ò mọ̀ pé èèwọ̀ làwọn ń jẹ. Mo wá àwọn ìgbà tó sọ pé táwọn Fúlàní bá dé, wọn lè pa wọn torí wọn jọ ń di bájìn. Tóun bá jọ ń di bájìn pọ̀, wọn ò ní sọ pé táwọn Fúlàní bá dé, àwọn Fúlàní ò lè pa wọn. Tóun bá dẹ̀ jọ di bájìn pọ̀, wọ́n ti jẹ sínú, wọ́n ti sà sórí abẹ́ oníṣẹ̀ṣe dẹ̀ ni. Abẹ́ àwa ẹlẹ́bọ tẹ̀ ń sọ pé ẹlẹ́bọ yẹn, abẹ́ wa náà wà nìyẹn. Tán bá yànbọn sí wọn tí ìbọn ò rọ̀ wọ́n, tọ́nà àáké sí wọn tá àáké ò rọ̀ wọ́n, torí kò síbì kankan tó wà nínú Quran ìpè kẹ́ máa sáré, kẹ́dẹ̀ máa kẹ́ máa sọ̀rọ̀ ọ pé bóyá kẹ́ máa tẹ̀yẹ̀pẹ̀ ọ, pé bóyá kẹ́ máa ṣẹbọ. Ṣẹ́yìn ò kì í ṣẹbọ ni? Ṣẹ́yìn ò kì í ṣe ẹbọ? Nǹkan tẹ̀yìn ò mọ̀ ní pé ẹni jalè ní àjà kò jalè, ẹni tó gbà á sílẹ̀ gọgọgọ ló lórí olè. Ṣe báwọn ìyàwó yín náà tà kọ́ tá a fi ń ṣẹbọ yẹn? Ṣé báwọn ìyàwó yín náà tà á, yín náà dẹ̀ ń gbé kòkò ẹ̀ yan fọ́mọ́tìlà, àbí ṣé mọ́tìlà lẹ́ ń pè é, àbí kí ni ẹ̀ ń pè é? Gbogbo ẹ̀ lẹ́ ń yàn, ẹ̀ ń gbé kòkò, ẹ̀ ń ṣẹbọ, ẹ̀ ń ṣe gbogbo nǹkan, ẹ̀ ń pẹran. Kódà àgbò tẹ̀ ń pagọ lọ́dún iléyà, ẹbọ náà ni. Torí ẹbọ lElédùmarè fi dé dálé ayé, ẹbọ lElédùmarè dẹ̀ fi gbélé ayé dúró. Ó dà pé ẹ mọ nǹkan tẹ̀ ń sọ lẹ́nu. Ẹ wá máa sọ pé àwọn ẹ̀yin ò fẹ́ ká sọ̀rọ̀ sẹ́yìn, bẹ̀tẹ̀ yẹn á ní gọ́ọ̀tì ẹ sọ̀rọ̀ sáwa. A máa jù sí ara wa back to back ni, back to back lájọ máa jù fún ara wa. Ẹ ń pe àwa oníṣẹ̀ṣe ní ẹlẹ́bọ. Nǹkan tó ń fi bí bàbá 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 tiyín nìyẹn. Àwọn ìyàwó yín náà dẹ̀ ń ta nǹkan tá à ń lò fún wa. Kò sí àwọn Christian nínú wọn tó ń ta nǹkan tá à ń lò fún wa. Ó rí ẹ̀gàn kẹ́ tó rí ìyàwó oníṣẹ̀ṣe tó ń tà á. Àwọn Muslim ló ń tà á. Tó níṣẹ̀ṣe bá dẹ̀ tó níṣẹ̀ṣe gan tó wá sọ̀dọ̀ ìyàwó yín tó fẹ́ wá ra nǹkan, tán bá bá àwọn àáfà, ẹ̀yìn aláàjì yìí tá bá tán bá bá wọn bẹ̀, tẹ́ bá rí mọ̀ pé yes, àwọn ènìyàn ra nǹkan, nǹkan tán rà kì í ṣe kèrémí, ẹ̀ máa tẹ̀ wọ́n lẹ́nu sọ ni kẹ́ lè mọ̀ dí nǹkan yẹn. Ìyàwó yín gan máa ń tẹ àwọn oníṣẹ̀ṣe tán bá fẹ́ wá ra nǹkan, wọ́n ń tẹ̀ wọ́n lẹ́nu sọ kán lè mọ̀ dí nǹkan yẹn, kán lè wá sọ fún yín nílé. Ẹ̀ ń lo ìkòkò, ẹ̀ ń lo oríṣiríṣi, ẹ̀ ń lo ère, gbogbo nǹkan lẹ̀ ń lò, ẹ̀ ń ra gẹmọ, gbogbo ẹ̀ lẹ̀ ń lò. Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún yín nínú Kùránì ni? Ẹ máa jí ìṣẹ̀ṣe ṣe lábẹ́nú, ẹ wá máa bọ́ síta, ẹ máa pe àwa lẹ́lẹ́bọ. Yes, ẹlẹ́bọ ni wá, ẹbọ yẹn dẹ̀ gbé wá. Òun lẹ ṣe rí àwọn ọba tó bá ti súnmọ́ ẹlẹ́bọ tó ń ṣẹbọ, wọn kì í ní wàhálà, wọn kì í ní problem.
Ṣùgbọ́n àwọn ọba tán bá ti sọ pé àáfàá ni wọ́n, Christian ni wọ́n, àwọn náà máa ń fìbọn pa sí títì, tán máa ń yẹ̀yẹ́ wọn káàkiri. Ẹ̀yin lẹ mọ́rọ̀ wá, àdẹ̀ máa padà fún yín lésì. Ó yẹ kẹ́ kó gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá ní kẹ́sọ̀pá abẹ́ Fúlàní láti wá. Ẹ ní tìjú, ẹ ní tìjú kan pàápàá, kò dẹ̀ sí ọ̀rọ̀ tí ò gbà yín lẹ́nu láti sọ. À lólórí gidi ni. Tá bá ní olórí gidi nílẹ̀ Yorùbá, ó yẹ kán ti jù yín sí jail, kẹ́ lọ máa pa àwọn ìtàn yẹn ní jail, torí kò yẹ irú yín ò yẹ kó gbé ìgboro. Ẹ̀ ń sọ fún àwa pé Ìlọrin làwọn Èwo ti ṣẹ̀ wá. Ọ̀rọ̀ gbá lẹ́rùn rin kì í mú sọ̀nì. Ìlọrin kọ́, Ìlọrin náà. Ó yẹ kẹ́ kó gbogbo àwọn ará Ìlọrin, kẹ́ni kan máa bọ̀ ní ọ̀kẹ́ lọ di láwàní, kẹ́dì lérí ọba yín, kẹ́ni kó má dádé mọ́. Ìgbà tó ṣe lọrin láti ṣẹ̀ wá, kí ló dé tólúwo fi dádé? Àbí adé òkan orí Olúwo rí? Ṣé kò bá adé ní pálàsì ẹ̀? Ṣé kò bá adé ní pálàsì ẹ̀? Àwọn ẹ̀mà Ìlọrin tẹ́ ń sọ yìí gan, fún ìwọ̀ngbà díẹ̀ ni. Tó bá yá, a máa mọ ọmọ ẹrú sọmọ ẹrú, àdẹ̀ máa mọ ọmọ ọba sọmọ ọba. Ẹ máa tì Ìlọrin máa dúró lọ́tọ̀, aládé ọmọ ilẹ̀ Yorùbá máa tún padà dúró lọ́tọ̀. Ẹ̀yin lẹ jù wá, àdẹ̀ máa jù padà fún yín, torí àwa ò kì í ṣe ọmọ àlè bíi tiyín. Àwa ò kì í ṣe ọmọ àlè bíi tiyín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí, mo fẹ́ kó dé ọ̀dọ̀ Mufti Ìwó tó ń pera wọn ní Mufti ilẹ̀ Yorùbá. Mi mẹ́ni tó fi ń jẹ Mufti ilẹ̀ Yorùbá. Àwa ọmọ Yorùbá kì í ṣe Mùsùlùmí, a kì í ṣe Kìrìsìtẹ́nì, ọmọ ẹlẹ́bọ ni wá, ọmọ oníṣẹ̀ṣe ni wá. We are proud of it, we are proud of it. Ó tẹ́ wa lọ́rùn. Ẹ fi wálẹ̀ pẹ̀lú ìgbésí ayé wa, ẹ kẹ́rù yín, ẹ padà sí Ìlọrin. Àwa la ní ìlú wa, ẹnìkan ò lè fọwọ́ lálẹ̀ fún wa lórí ilẹ̀ bàbá wa. Tó bá tásìkò, gbogbo ẹ̀ máa ní ìyànjú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí kó dé ọ̀dọ̀ Mufti Ìwó. Ẹ ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ láṣẹ tèdùmàrè.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.